But now look the way she's doing so fine ní industry. Ó ń ṣe dáadáa gan, àfi tí èèyàn bá fi tẹ̀gàn sí. Tó bá tiẹ̀ fi tẹ̀gàn sí gan, àwọn tó ń gbọ́ ẹ̀ mọ̀ wípé ẹ̀gàn ló fi sí. Ohun tí mo fẹ́ múlò nínú ọ̀rọ̀ yẹn ni pé mo fẹ́ escape àwọn kankan, mo fẹ́ gbẹ́nu kúrò láwọn kankan ni n bá ṣe wọ́n gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Gbọ́, mi ì fẹ́ ká sọ̀rọ̀ débẹ̀ ẹ, torí mo ní personal, mo ní ìdí kan pàtàkì láti má sọ̀rọ̀ débẹ̀, nítorí àwọn ògbà yẹn tí ìpèníjà yẹn wáyé, ìpèníjà yẹn gan tó fún Fúnkẹ́ Akíndélé láti fọwọ́ bojú kúrò nínú industry pé ah, lórí ẹ̀dẹ̀ tí wọ́n ṣe báyìí. Ṣùgbọ́n tó be ready to learn, tó o bá kó ẹ̀kọ́, Fúnkẹ́ Akíndélé ò ṣe gìràgìrà o. Bẹ́ẹ̀ ni mo sọ.
Pé kò ṣe gìràgìrà, àwọn kan ní gìràgìrà ti pọ̀ jù.
Ẹnu èèyàn lè ṣe gẹ̀tẹ́ ọba ti lówó lọ́wọ́ lójú gbogbo aráyé, ó máa do nígbéraga. Fúnkẹ́ Akíndélé ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní industry yìí náà. Mo rántí 2006 tá a ṣe ríyè ní Ogun State, ìyẹn Rẹ́mọ, Ìjẹ̀bú, Yewa, Àwórì àbí nǹkan, tí Gbẹ́ngà Daniel tí wọ́n jẹ́ senator Ogun East nísìn tí wọ́n gbé kalẹ̀ nígbà tí wọ́n wà governor ńgbà náà. Mo fẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ Ọdún Adékọ́lá nígbà yẹn. Mo fẹ́ sọ fún yín pé nínú ríyè ni wọ́n ti discover Ọdúnládé Adékọ́lá. Bẹ́ẹ̀ ni sà, nítorí pé ó fi ara gbọ́lẹ̀ gbọ́. Yẹmí Adégúnjú kọ́ lọ̀gá Ọdúnládé Adékọ́lá o.
Táwa ni?
Orúkọ yẹn sàmì mo kí n tó ṣe tán màá rántí. Ṣùgbọ́n ọ̀pọ̀ ìlú pa ọmọọṣẹ́ Yẹmí Adégúnjú kì í ṣe ọmọọṣẹ́ Yẹmí Adégúnjú o. Akàntara Yẹmí Adégúnjú
Jẹ́ kó gun ẹ̀tàn ni.
Ẹ̀ kó ká, kì í ṣe pé bẹ́ẹ̀ náà ló ṣe wá buyọ̀ bọ̀ látara iṣẹ́ yẹn náà pẹ̀lú.
Ẹ mo fẹ́ sáré padà lọ sínú ọ̀rọ̀ yín kan tẹ́ sọ lẹ́ẹ̀kan wípé béèyàn bá ṣe wá ní tó bá bá wá sí industry ló máa mo kọ́nà ń fọ̀rùn kẹ́ bàbá yìí, bàbá Ọlọ́fà náà.
Ọlọ́run bá wa foríjì wọn.
Kọ́nà foríjì wọn.
Ọlọ́run ṣekú nísinmi fún wọn, kó fáwọn tó kù lórí ọ̀fẹ́ tó pọ̀ láti ṣayé pẹ́.
Àmín. Bàbá yẹn sọ̀rọ̀ kan nígbà tí tọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, ó ní obìnrin mélòó ló wà ní industry, obìnrin ọ̀hún dà kó bọ́ ta wa mi obìnrin sọnù o tí wọ́n àti fi nǹkan rò lábẹ́.
Wọ́n sọ?
Ẹ gbọ́, ṣáà fẹ́ sọ pé rọ bàbá yẹn pa ni ṣe ń pé iṣẹ́ kan náà lẹ́jọ́ ń ṣe?
Ẹ jẹ́ kí n sọ, torí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n a máa ń sọ̀rọ̀, tá a bá sọ̀rọ̀, ìtumọ̀ táwa tá a sọ fún kọ́lẹ̀ lòmíì tó ń gbọ́ máa fún un. Ohun tí bàbá ń sọ ni pé kò sí ọmọ kékeré. Mo fẹ́ kí gbogbo wa mọ̀ nǹkan kan lé ní pé ìgbà tí àkókò ní nǹkan o. Ọdúnládé Adékọ́lá, mi wàá mọ̀ pé ṣe máa padà béèrè question kí n tó máa sọ àwọn ọ̀rọ̀ tiẹ̀ náà pé how it started. Mo fẹ́ sọ̀rọ̀ yẹn, foríjì mi. Mo rántí even tọ́dúnládé Adékọ́lá bá ń wo fídíò tí mo sọ yìí, I know within himself, ó máa sọ pé ó máa mérí pé yes, òótọ́ ni mo fẹ́ sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Lákọ̀ọ́kọ́, mo kí Fúnkẹ́ Akíndélé pé ó kú oríire náà, nítorí kò rọrùn láti ṣiṣẹ́ takuntakun kéèyàn ó tó wọ bílíọ̀nù 1 náírà, ₦1 billion, lórí sinimá tó gbé jáde láàrin ọ̀sẹ̀ 2 wọ 3, ó ti sáré pa 1 billion. Kò ṣẹlẹ̀ rí nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀. Mo kí yín ibi tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú òǹṣeré tíátà ni wọ́n, sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè ni wọ́n jẹ́. Mo kí yín.
Ẹ ṣe, Bẹ̀m̀bẹ̀yẹkẹ, èmi náà kí yín. Mo kí Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbi tẹ́tí lórí ọ̀fẹ́ láti máa wo fọ́nrán ìpè ẹ̀ṣẹ̀ ẹ̀kú ìfẹ́.
Ẹ bá a dárúkọ yín.
Lágbára Ọlọ́run ọba, Ọlọ́run nínú àánú ònípa náà fẹ́ wa.
Àmín.
Lágbára Ọlọ́run ọba.
Àmín.
Orúkọ tèmi òun kò dẹ̀ yí padà, Murizik Olúwatósìn lórúkọ tèmi, ṣùgbọ́n wọ́n sọ pé èmi láya wọn lákẹsàn-án baálé ọjà, aya àmúbìdó ajagun ẹ̀yọ́ pé bá rọlẹ̀ wọn kẹ̀ẹ́tú ibà àjò emúráyà mẹ̀mú mẹ̀mú mẹ̀fúwì Àìlòpọ̀ gọba rìn fọ wọn ẹ̀kọ́ kalẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin èèyàn tèmi, ẹ̀mọ̀ mi sí Àjíà Ramalifa.
Ó pọ̀.
Ẹ̀ tún máa fi agbọ́n má bí wọ́n sẹ́yìn ẹ̀. Ẹ̀yin lẹ́dẹ̀ mọ́ di tẹ́ ẹ ṣe fi agbọ́n má bí wọ́n tẹ́ ẹ ṣe fi sí. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ ṣé, ẹ kú ìfẹ́.
Yàtọ̀ sí pé ẹ jẹ́ pèdèpèdè lórí afẹ́fẹ́, lórí rédíò àti tẹlifíṣàn, ẹ tún jẹ́ òǹṣèré tíátà. Táwọn tí wọ́n ń wò yín lọ́wọ́ báyìí, ó ṣe ká ti máa ráwọn kan tí wọ́n ti máa rí i pé, "Ah, òótọ́ ni o, òótọ́ ni o, ah, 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 ìyá yìí rèé." Ẹ̀ níbi ọ̀rọ̀ dé dúró yìí, àṣeyọrí Fúnkẹ́ Akíndélé, kí lẹ rò pé ó lè jẹ́ àṣírí ẹ̀?
Mo fẹ́ sọ wípé lákọ̀ọ́kọ́, mo kí Fúnkẹ́ Akíndélé gidi gan, nítorí wípé she has broken a record tí mo rò pé majority gan ò tiẹ̀ tí break. Bí gbogbo wa ṣe ń pariwo tó pa kíní kan pógìkì kankan ló wà lókè ó, Fúnkẹ́ Akíndélé break record yẹn. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí Fúnkẹ́ Akíndélé, torí tí èèyàn bá bóníre yọ̀, ìjọ́ kan ire náà á kan èèyàn. Ohun tí mo wá lè sọ gẹ́gẹ́ bí ìbéèrè sẹ́pẹ̀rẹ̀ pé kí ni ẹ rò pé ó jẹ́ àṣeyọrí, as in what can be the secret behind, tó jẹ́ ohun tó wà lábẹ́ àṣeyọrí Fúnkẹ́ Akíndélé, òun ni ìtẹpámọ́ṣẹ́.
Ìtẹpámọ́ṣẹ́.
Bẹ́ẹ̀ ni, àìní ìrẹ̀wẹ̀sì ọkàn, àìsọ pé ó sú mi, pàápàá nígbà tójú ogun balẹ̀, ni mo lè sọ wípé ó jẹ́ àṣeyọrí Fúnkẹ́ Akíndélé.
Tọ ẹ, ó dà ẹ láti ibẹ̀ yẹn, ẹ jẹ́ ká tún wá wò láti bí àwọn èèyàn ní Fúnkẹ́ Akíndélé ó ti wá di international náà nìyẹn, ó ti di international náà nìyẹn, tó jẹ́ pé káàkiri àgbáyé ni wọ́n ti ń gbé sinimá ẹ̀ wò, tó ọ̀pọ̀lọpọ̀ tó ti wò tẹ́lẹ̀ gan tó ń padà lọ tún wò. Ń tá a sì mọ́mọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀, ó ní wípé ó lọ síléèwé gẹ́gẹ́ bí agbẹjọ́rò ni, ṣùgbọ́n báyìí ọ̀tọ̀ ni tó fi ń jẹun. Kí lẹ lè sọ lórí ìyẹn fún gẹ́gẹ́ bí ẹ̀kọ́ fún ẹlòmíì náà tó náà bá rẹ̀ nírúkọ bẹ́ẹ̀?
Ó dẹ̀ jẹ́ kí n tún ṣe eléyìí náà wípé ká lọ sílé ẹ̀kọ́ láti kọ́ ẹ̀kọ́ gboyè oyè kan kò túmọ̀ sí pé nǹkan tẹ́ fi máa jẹun nìyẹn, pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí. Anybody tó bá láǹfààní láti máa wò wá bá ṣe ń sọ̀rọ̀ yìí, tí o lọ sí school, o ní discipline kan pé, "Okay, this is my discipline," o wá jókòó pé ó dìgbà tí firm kan bá gbà ẹ́, àbí kí ó dìgbà tí o bá rí orú iṣẹ́ yẹn kó o tó jẹun, ó jẹ́ wípé ẹni yẹn kò ní orientation, kò ní ìdánúrò kéèyàn lè dánú ara ẹ̀ rò pé tẹ́lẹ̀ yóò bá ṣe, kí la fẹ́ ṣe. Èmi tẹ̀ ń wò yìí, mo máa ń sọ ní gbogbo ìgbà. Nígbà kan, mo rántí nígbà tí mo jẹ́ general secretary fún ẹgbẹ́ kan tí wọ́n á mọ̀ sí FIBAN nígbà yẹn, mo gbọ́ awuyewuye kan tó ṣẹlẹ̀ nígbà náà wípé, "Ah, kí ló ṣẹlẹ̀ gan? Ṣé she is not a broadcast student now? Ó kàn ṣe máa débì kan wá gba position lọ́wọ́ wa." Mo máa ń jẹ́ kó yé wọn gbà náà pé I am a teacher by profession. Ilé ẹ̀kọ́ TASUED ni mo lọ tí mo ti kẹ́kọ̀ọ́ gboyè àkọ́kọ́ ní first degree mi. Lẹ́yìn yẹn, mo tẹ̀síwájú nílé ẹ̀kọ́ gíga Ìbàdàn sí PGD in Peace Building and Conflict Management. Nínú méjèèjì, mo fẹ́ sọ fún yín pé kò sí díẹ̀ tí mo wà bí kò ṣe pé iṣẹ́ pèdèpèdè àti iṣẹ́ orí eré orí ìtàgé ni mo lò. Báwo ló ṣe ṣẹlẹ̀ rèé? Nígbà tí akẹ́kọ̀ọ́ gboyè yẹn, my first degree, tí a wá padà sílé lẹ́yìn agùnbánirọ̀, mo wá wáṣẹ́ tíṣà títí títí, mo lọ sáwọn private school bíi 10,000, bíi 15,000. Mo ní, "Ah, rárá rárá, bẹ́ẹ̀ yẹn ń sùn sílé tó ń jí gan, ìyá rìnyàn ṣàánú òun ju kó o ṣe wàhálà látàárọ̀ Monday to Friday, inú ẹ̀ ló máa wọ mọ́tò, inú ẹ̀ ló máa sanwó lé àti gbogbo ẹ̀." Mọ̀ pé kò wọ́ tiẹ̀ kéèyàn kúkú máa tajà gan. Mo rò pé ó fẹ́ẹ̀ pé nígbà yẹn ni mi ò ṣe ṣiṣẹ́ aládàáni tó jẹ́ ti private school. Nígbà ló wà dín níjọ́ kan, before that year, kí n tó padà sí school, oríṣiríṣi experience ni mo ti rí tàn sọ pé, "Ah, o lè ṣe kíní, o lè ṣe rí, o lè ṣe kíní." Mo mọ̀ pé ẹ jẹ́ ká test ẹ̀ wò ná. A ti test ẹ̀ nípa àwọn òbí tó bí wa láwọn ọgbà kan tó jẹ́ pé bọ́ àwò pé àárí lè rí pé bóyá ọjọ́ ọ̀la tó dá wà ń bẹ̀. Ṣùgbọ́n ọjọ́ kan wájọ pé ẹ jẹ́ à try, àdẹ̀wá try, á bẹ̀rẹ̀ sí ní consistent, kéèyàn máa ṣe nǹkan lóòrèkóòrè, kó má filẹ̀ ẹni ìpèníjà tó bá rí ń bẹ̀, jókòó tì í nígbà gbogbo máa dáa. Ìgbà gbogbo máa dá ẹ la níbẹ̀ o, tó fi jẹ́ wípé gẹ́gẹ́ bí olùkọ́, iṣẹ́ tá a padà ṣe kì í ṣiṣẹ́ olùkọ́ tá a padà fi ń jẹun, tá a padà fi jẹ́ èèyàn lénìí. So likewise, ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé, by profession she's a lawyer, but now look the way she's doing so fine ní industry. Ó ń ṣe dáadáa gan, àfi tí èèyàn bá fi tẹ̀gàn sí. Tó bá tiẹ̀ fi tẹ̀gàn sí gan, àwọn tó ń gbọ́ ẹ̀ mọ̀ wípé ẹ̀gàn ló fi sí. Ohun tí mo fẹ́ múlò nínú ọ̀rọ̀ yẹn ni pé ó discover ara ẹ̀ ni.
Ó ṣàwárí ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ṣe àwárí ara ẹ̀ ní. Ẹ ṣe bẹ́ẹ̀ yẹkẹ̀. Ṣíṣe àwárí ara ẹ̀ tó ṣàwárí ara ẹ̀ ló rò pé, ah, wẹ́, ẹ jẹ́ àgbìyànjú. Nídìí ìgbìyànjú yẹn sà, oríṣiríṣi ìpèníjà ló ti wáyé níbẹ̀ tí kò torí ẹ̀ bójú wẹ̀yìn, kò torí ẹ̀ padà. Mo fẹ́ escape àwọn kankan, mo fẹ́ gbẹ́nu kúrò láwọn kankan ni.
N bá ṣe wọ́n gẹ́gẹ́ bí àpẹẹrẹ gbọ́, mi ì fẹ́ ká sọ̀rọ̀ débẹ̀ torí mo ní person, mo ní ìdí kan pàtàkì láti má sọ̀rọ̀ débẹ̀, nítorí àwọn ògbà yẹn tí ìpèníjà yẹn wáyé, ìpèníjà yẹn gan tó fún Fúnkẹ́ Akíndélé láti fọwọ́ bojú kúrò nínú industry pé, ah, lórí ẹ̀dẹ̀ tí wọ́n ṣe báyìí. Ṣùgbọ́n torí pé ó wò pé mo ní ọjọ́ ọ̀la tó dáa, kò tó dẹ̀ sọ pé ẹ jẹ́ n padà sí firm kí lọ́ọ́ máa practice as lawyer. Ó sì dúró pa pẹ́sẹ̀ òun máa jẹ́yàn. Ọlọ́run dẹ̀ ń fi àmì sí ìgbésí ayé ẹ̀, sí ìgbìyànjú eléyìí tó ń ṣe nínú iṣẹ́ náà. Mo fẹ́ sọ, mo fẹ́ tún sọ ní wákàtí àti àkókò, gbogbo ẹ̀dá tó bá wà lórí ìkànnì tó ń wò mí yìí pé ẹ dákun, lábẹ́ bó ti wù kórí ẹ̀kọ́ yòówù tẹ́ lè kó nílé ẹ̀kọ́ gíga, nílé ẹ̀kọ́ gbogbo nìṣe, àbí nílé college, àbí èyí òwù kẹ́ lè kọ́, ẹ má jókòó tí pé yẹn lẹ fẹ́ fi jẹun.
Kí ẹ má jókòó tí.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run dá gbogbo wa sà, ó dá wa pẹ̀lú ọgbọ́n ọnú kan. Ní àwọn ọdún kan wà tó jẹ́ wípé iṣẹ́ irun ni mò ń ṣe.
Iṣẹ́ irun.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ìyá tó bí mi ni. Ìyá mi, she is a teacher by profession. Ó ní nursery school, ó dẹ̀ tún ṣerun. Tún ibẹ̀ ni mo ti mú ká máa ṣerun. Mo láwọn clients kan gbà yẹn tó bá dé láti over sọ́wọ́ sí fún mi pé, "Mummy, ẹ má ṣerun, àfẹ́ kí olórúkọ tó wá pa náà, àwọn fẹ́ kí tó sì wá bá wọn ṣerun." Èmi ni máa ń bá wọn ṣerun gbà náà. So mo ti mọ̀ pé àwọn eléyìí ti wá di customer mi bọ́, mummy ló di customer bọ́. Látara wọn mo ti ní customer. Mo wò pé kódà pé kíní ìpè pé mi, mo bẹ̀rẹ̀ sí ní ṣe. Àfi àwọn ìgbà kan tí àwọn ìpèníjà kan dé tí mo ní kódà pé iṣẹ́ yìí ló ń fà á ni mo kúrò nídìí ẹ̀, tí mo pé ẹ jẹ́ kí ìyá mi máa ṣiṣẹ́ yìí lọ. Ó pẹ́ ó jìnnà, ìyá náà ń dàgbọ́ pé iṣẹ́ yìí ò ṣeé ṣe mọ́, ẹ jẹ́ á padà pẹ́rò ètò rọ̀ sí iṣẹ́ tá a yàn láàyò tí wọ́n fi ń ṣe. Kí gbogbo wa kọ́kọ́ ṣe àwárí ara wa, kó síbi tá a wà tá a ní jẹ́ èèyàn. Yálà ilé ẹ̀kọ́ tá a lọ ni eléyìí tá a fi ń jẹ́ bí I am a doctor, I'm a whatever, nǹkan yìí òwú tí anybody bá ṣe gẹ́gẹ́ bí Bẹ́bẹ́ kejì jẹ́ pèdèpèdè. Tó bá gbé Bẹ́bẹ́ yẹ lọ sílé ẹ̀kọ́ gíga láti kọ́ pèdèpèdè ni, ó jókòó tì í, ó ń tara mọ́ lẹ́yìn náà ṣe lórí ọ̀fẹ́ láti máa wọlé ni. Ṣùgbọ́n tó pé nígbà kan ti kúrò pé àmì ò lè wá kú o, wọ́n ní mi ò lè wá kú, kí n jogún lé bàbá ẹ̀.
Ojúmọ̀ rí tó náà.
Bẹ́bẹ́ yẹ kẹ àwa mọ̀ alẹ́ bẹ́ẹ̀ sọ, ṣé ká sọ?
Ẹja sì fi lẹ̀.
Ẹ̀ẹ́, bí èmi náà ṣe fàwọn kan lẹ̀ nìyẹn, nítorí pé àwọn ìpèníjà máa wà, kò sí bá a ṣe fẹ́ ṣe tá à ní rí ìpèníjà. Ṣùgbọ́n torí wípé a ní kinní kan nínú wa tó jẹ́ wípé àdámọ́ tí àwọn olóyìnbó máa pè ní talent. Àkọ́kọ́ ni pé kọ́kọ́ lọ ṣàwárí ara ẹ̀. Tó o bá ti ṣàwárí ara ẹ̀, ó máa fún ẹ lórí ọ̀fẹ́ láti wọ̀ pé, ah, mo dẹ̀ good lápá bí yìí o, mo dẹ̀ good lápá bí yìí, bí mi good. Ṣùgbọ́n ibi tó o ti good ẹ kò túmọ̀ sí pé o lè good mbẹ̀. Tó o bá jókòó, tó o ṣetán láti kọ́ ẹ̀kọ́, be ready to learn. Tó o bá kọ́ ẹ̀kọ́, Fúnkẹ́ Akíndélé ò ṣe gìràgìrà o. Bẹ́ẹ̀ ni mo sọ.
Pé kò ṣe gìràgìrà, àwọn kan ní gìràgìrà ti pọ̀ jù.
Ẹnu èèyàn lè ṣe gẹ̀tẹ́ ọba ti lówó lọ́wọ́ lójú gbogbo aráyé, o máa do onígbéraga, o máa dẹni tí ò lè bá sọ̀rọ̀, nítorí wípé wọn ò lóore ọ̀fẹ́ láti bẹ́ẹ̀ rìn mọ́. Ẹ wo ìgbà tá a fi pè mí kí tó sọ pé ó dáa, ẹ jẹ́ ká tiẹ̀ wá sọ̀rọ̀ ilé ni.
Bẹ́ẹ̀ni.
Nígbà bí tó bá yẹ pé ẹ jẹ́ni tí ò ní òye iṣẹ́ tí mò ń ṣe, pé kí ló dé tá alájà dé ń ṣe báyìí náà, wàhálà wọn ti wá pọ̀ jù, kí ló wọ́n fẹ́ ṣe náà tó wá di wàhálà
báyìí. Ẹ tá à ń rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ táwọn rí mọ́ báyìí.
Bí mo ṣe ń bọ̀dọ̀ pé mo ti rí yín bí bẹ́ẹ̀ ni pé ó yẹ ẹ máa bẹ̀rẹ̀ jẹ́ àdúró bẹ́ẹ̀ jẹ́ àṣẹ. Consistent ti yín ni ó jẹ́ kémi lè wà available lẹ́ni. Tá a bá sọ̀rọ̀ nípa consistent, anybody tó bá ti mú iṣẹ́ kan láàyò pé mo fẹ́ ṣiṣẹ́ yìí, kò kọ́ dandan iṣẹ́ tó o bá gbé ìwé kà o, tàbí iṣẹ́ tó fẹ́ kó o kọ́, èèyàn lè kọ́ barber, o lè kọ́ carpenter, o lè kọ́ furniture, o lè kọ́ plumber, plumbing, kó jẹ́ pé lọ́jọ́ iwájú ilẹ̀ ló máa padà tà. Kó jẹ́ lọ́jọ́ iwájú bóyá o kàn máa tiẹ̀ ṣe visa fáwọn èèyàn tó máa bá wọn máa apply fún visa tó máa fi tó máa lọ lo òyìnbó ni. Ṣùgbọ́n nǹkan kan tó wà ń bẹ̀ ni pé ṣàwárí ara ẹ̀, bó ló dáa sí, ibi tá a bá dáa sí yẹn. Fúnkẹ́ Akíndélé ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní industry yìí náà. Mo rántí 2006 tá a ṣe ríyè ní Ogun State, ìyẹn Rẹ́mọ, Ìjẹ̀bú, Yewa, Àwórì àbí nǹkan, tí Gbénga Daniel tí wọ́n jẹ́ senator Ogun East nísìn tí wọ́n gbé kalẹ̀ nígbà tí wọ́n wà governor ńgbà náà. Mo fẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ Ọdún Adékọ́lá nígbà yẹn. Mo fẹ́ sọ fún yín pé nínú ríyè ni wọ́n ti discover Ọdúnládé Adékọ́lá. Bẹ́ẹ̀ ni sà, nítorí pé ó fi ara gbọ́lẹ̀ gbọ́, ó ṣe iṣẹ́. Àwa mọ̀ bóyá oògùn ẹ̀ ló kọ́lẹ̀ tọ́lọ́run gbàdọ̀, bóyá omijé ẹ̀ ló kọ́lẹ̀ tọ́lọ́run gbàdọ̀ bọ́ ní àtàrà abẹ̀ láǹpá bọ̀bọ́ yìí dáa ní role yìí, bọ̀bọ́ yìí lè ṣe kinní kan. Tí mi bá ṣe àṣìṣe, kó tó di pé Alásàárì of blessed memory sọ pé, Alásàárì of blessed memory sọ pé, ah, mo fẹ́ ṣe sinimá kan, mo nílò ẹni tó ga tó ṣe bọ̀bọ́ ọjọ́ yẹn, ẹ jẹ́ á lò ó kí ìmọ́lẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní tàn.
Ọdúnládé Adékọ́lá ń gbà yẹn, má bínú pé mò ń yà o, ṣùgbọ́n nǹkan tó bá jọ nǹkan la fi ń wé nǹkan. Ọdúnládé Adékọ́lá ń gbà yẹn ṣe sinimá kan, mo fẹ́ rántí orúkọ sinimá yẹn. Nínú sinimá yẹn, mo rí dà pé Yẹmí Adégúnjú ló bá ṣe agbátẹrù ẹ̀ ńgbàdàn. Mi rántí kí ló ṣẹlẹ̀ nínú sinimá yẹn ni pé ìyá kan tí ó bí ọmọ kan tẹ́lẹ̀, ó gbọ́ ọmọ yẹn sílẹ̀. Ọmọ yẹn ti wá dàgbà, kò mọ̀ pé ọmọ yẹn wá ní ó wá nílé ilé oní ilé ọtí, ó ń ta pepper soup. Ó wá jẹ́ Ọdúnládé Adékọ́lá gangan lọmọ tó gbélẹ̀ tí ó mọ̀. Ọmọ yẹn wá dàgbà, ó wá láìkọ́ ọmọ yẹn, ó ṣàfojú ọmọ yẹn mọ́ra, ó ṣàfẹ́ kọ́mọ yẹn máa bá òun ṣe nǹkan. Ọdúnládé Adékọ́lá nínú fíìmù yẹn ń gbà yẹn wá bẹ̀rẹ̀ sí ní báyẹn, kò dẹ̀ mọ̀ pé ìyá òun náà, ìyá òun kọ́ ọmọ ẹ̀ ni. Fíìmù tí Ọdúnládé ṣe ń gbà yẹn, Rọ́mọkẹ́ oní pepper soup, ṣé Rọ́mọkẹ́ oní pepper soup ni ṣá? Ó dà pé Rọ́mọkẹ́ oní pepper soup ni. Fíìmù tó Ọdúnládé Adé ṣe ń gbà yẹn, ó tó kálẹ̀ Ọdúnládé Adékọ́lá ń gbà yẹn sọ pé òun ò ṣiṣẹ́ yìí mọ́ nítorí nǹkan tójú ẹ̀ rí. Ṣé mọ̀ pé gbangba ni mo ti ń sọ yìí? Ẹni tó bá dẹ̀ mọ ẹ̀tọ́ yẹn, ọmọ máa mérí pé ọmọ máa mọ̀ wípé ah, òótọ́ ni Rama ń sọ yìí. Fíìmù yẹn, Rọ́mọkẹ́, ó dà pé Rọ́mọkẹ́ oní pepper soup ni tí mi bá gbàgbé. Fíìmù yẹn tó kí Ọdúnládé Adékọ́lá ń gbà yẹn sọ pé òun ò ṣiṣẹ́ yìí mọ́. Ẹ jẹ́ n tún rántí Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá, Omi Aró nígbà náà. Àwọn iṣẹ́ yẹn pọ̀ lóníranran tó yẹ pé ìpèníjà wà ń bẹ̀. Láàárín ìpèníjà yẹn, nítorí pé a wò pé iṣẹ́ ẹ̀ la ṣe fẹ́ fi jẹun, àjókòó àforítì. Ìforítì Fúnkẹ́ Akíndélé ló jẹ́ kó débi tó délé ní àkọ́kọ́. Èkejì ẹ̀wẹ̀, nítorí pé Fúnkẹ́ Akíndélé discover rẹ̀ beyond being a lawyer. Lọ́ọ̀yà lórílẹ̀‐èdè Nàìjíríà jẹ́ àwọn èèyàn pàtàkì. Mo lè categorize lawyer, journalist, broadcaster sí level kan náà, nítorí pé àwọn ni wọ́n ń tan ìmọ́lẹ̀ fáráyé láti rí òtítọ́ yàtọ̀ sí irọ́.
Wọ́n sì gba yìí.
Bẹ́ẹ̀ ni. Tó fi lè wá orú iṣẹ́ tó wà professional tó yẹn, ẹ jẹ́ kó ń filẹ̀ wá join iṣẹ́ yìí. Mo fẹ́ rántí orúkọ production kan tó ń ṣe bíi episode ńgbà yẹn, mo gbàgbé ni. Lawal àbí nǹkan wọn àtàwọn Lawal ńgbà yẹn, ó dà pé bí ẹ ṣe know your status àbí nǹkan ni. Mo fẹ́ rántí orúkọ iṣẹ́ yẹn, mo gbàgbé, tí Fúnkẹ́ Akíndélé ti kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ńgbà náà tó ń ṣe. Ẹ wo akitiyan Fúnkẹ́ Akíndélé, ẹ lọ wo fíìmù Fúnkẹ́ Akíndélé, ẹ rí wípé ó máa ń ṣe fi gbogbo ara ṣiṣẹ́. Ẹ jẹ́ kí n tún wá fi nǹkan kan kún fún anybody tó bá lóore ọ̀fẹ́ láti máa wò mí lákòókò yìí. Àwọn àgbà nídìí iṣẹ́ ní láti mọ́ni lọ́lẹ̀ o. Nǹkan tó o bá gbìn ló máa ká. Tó o bá múṣẹ́ ní yọ̀bọ́kẹ́, àwọn yá máa rí yọ̀bọ́kẹ́ yẹn nínú iṣẹ́ ẹ̀. Tó o bá mú lókùnkúndùn, ayé á rí òkúnkúndùn yẹn nínú iṣẹ́ ẹ̀. Ogún aláàárọ̀ ò ní gbẹ kọ́lọ́run ọba tó fún un lérè iṣẹ́ ẹ̀. Àwa àyàn la máa ṣe fún ìyẹn ẹgbẹ́ wa tá a ti kú omi tí ló máa fún létà. Kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tó o bá lè gbìyànjú láti ṣiṣẹ́, Ọlọ́run sọ nínú ogún wa láti jẹ. Fúnkẹ́ Akíndélé ṣẹ́ ogún, ó dẹ̀ di dandan kó jẹun. Mo wá fi Ọlọ́run, mo fi bẹ Ọlọ́run nínú àṣeyọrí tí Fúnkẹ́ Akíndélé ṣe, kọ́lọ́run má ṣe tiwa náà lérò ẹ̀yìn, kó ṣe wá lẹ́nu iwájú. Tó dẹ̀ mọ ìgbìyànjú táwa náà ti ṣe o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ́tọ̀ bá ti ṣe ń sọ̀rọ̀, àwọn kan mọ̀ wípé ah, woman yìí máa ń ṣe movie, I don't know. Ojú kan máa dé tó jẹ́ pé a kò máa bọ́ sí limelight.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn kan á tún máa wò Àwọn kan náà á tún máa wò pé ojú yìí sẹ́.
náà. Wọ́n mọ̀ pé àìjọ́ wo leléyìí dé. Ẹ wò bá tí Fúnkẹ́ Akíndélé ṣe Jennifer ń gbà yẹn. Fúnkẹ́ Akíndélé ti ń ṣe fíìmù Táíwò Táíwò oríṣiríṣi tó ti ṣe, akànmọ́ díẹ̀ ní àmọ́ wípé ó pọ̀ ńlẹ̀ fún Jennifer yẹn wá jẹ́ kó trend all over. Ló padà sí Jennifer's Diary, ló padà sí oríṣiríṣi bẹ́ẹ̀ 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 tó fi wá di, tó fi dórí Tribe of Judah tí à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. I want to say congratulations to her once more. Mo fẹ́ kí kú oríire torí wípé obìnrin láti attain height tó lágbára nínú movie industry, iṣẹ́ kékeré kọ́ o. Ah, no.
Mo rò pé obìnrin gan ló rọrùn fún láti tètè gòkè ń di iṣẹ́.
Wàláhì, iṣẹ́ kékeré kọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣẹ́ríṣà ọkùnrin ẹ̀yìn méjèèjì ẹ̀ ṣe lè fi wèrè pọ́ọ̀tì ẹ̀ pé kí ló ṣẹlẹ̀, já pàdé njọ́ ìtìlálẹ́ kájọ ṣòro aláyé mo fẹ́ ṣe sí yìí fún mi náà.
Ẹ sì rò pé yóò rọrùn.
Normal normal, àwọn ó máa rọrùn. Tí ò bá gbà, máa gbé àwọn kan dìde. Bó obìnrin mi, wọ́n lè sọ fún ẹ pé, "Ah, what do you have to offer?"
Ẹ yóò ní ìwọ̀n act náà.
Although mo máa ń sọ gbogbo ìgbà fáwọn èèyàn pé nǹkan tó bá bá wá sí ìṣe industry, most especially movie industry, ló máa bá o, both broadcast, both journalist, whatever tó bá ti bá wá ló máa rí mu. Àníyàn ẹlòmíì láti lẹ̀ pé sẹ́ẹ̀, ah, èmi náà fẹ́ belong, anything tó bá take nílẹ̀ ní ọ̀tọ̀ ọmọ mi ń gbé bọ̀ ní movie industry, wàá dẹ̀ bá ń bẹ̀. Ó tó bá gbé ní pé Ọlọ́run alẹ́ mi náà fẹ́ excel nídìí iṣẹ́ ìṣe mi ì dẹ̀ fẹ́ tàràkà. Ẹ mo rántí pé nínú interview tí wọ́n ṣe fún Mr. Latin jọkùn, Mr. Latin sọ pé báwọn yẹn ṣe ń wò wá takọ́lá ṣeré, òótọ́ dẹ̀ ni. Ó normal fún mi kí n sọ pé bẹ́ẹ̀ kẹ́ mo láìkẹ́ mo fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí obìnrin kọ̀ọ̀kan. Ah, rárá o, kí ló ṣẹlẹ̀? Ah, kò lè possible o.
Kò possible, sọ pé kò possible. Èmi gẹ́gẹ́ bí ọkùnrin wọn pa ọmọ tí ní kò possible. Tí bá fẹ́ wọ́ra mi lẹ̀, máa excuse ẹni.
Mara yẹ̀bá.
Orí tó bá lọ́wọ́ mi, mo lè tọ́jú ẹ̀ tí bá jẹ́yàn Ọlọ́run. Èmi ní fún ẹ ọ̀tọ́ lọ́ọ́ bá ní kí n jẹ́yàn Ọlọ́run pé kò ní mí nìjẹ́ àfún àmọ́ ibi tọ́lọ́run ti máa gbàdúrà ẹ̀. Yẹmí Adégúnjú lo Ọdúnládé Adékọ́lá síṣẹ́ kan pósí alàyè. Yẹmí Adégúnjú kọ́ lọ̀gá Ọdúnládé Adékọ́lá o.
Táwa ni?
Orúkọ yẹn sàmì mo kí n tó ṣe tán màá rántí. Ṣùgbọ́n ọ̀pọ̀ ìlú pa ọmọọṣẹ́ Yẹmí Adégúnjú kì í ṣe ọmọọṣẹ́ Yẹmí Adégúnjú o. Akàntara Yẹmí Adégúnjú.
Jẹ́ kó gun ẹ̀tàn ni.
Ẹ kó ká kì í ṣe pé bẹ́ẹ̀ náà ló ṣe wá buyọ̀ bọ̀ látara iṣẹ́ yẹn náà pẹ̀lú bí mo ṣe gbọ́ sí story yẹn, bí mo ṣe gbọ́ story yẹn, torí nǹkan tí omi ìbáṣọ mi fẹ́ sọ, wọ́n ní wọ́n géṣẹ́ kan ní studio lọ́wọ́ ni Àlásàdé wọlé tó sọ pé ẹni dẹ̀ ṣe dáadáa, tá lé léyìí lọ́dà pé ọmọ àṣé ò mọ bọ̀bọ̀ táwọn làwọn bẹ́ẹ̀ ta lò ní rí yèyẹn ni tó ṣe kíní pé ẹ̀ ṣóun ni ó dẹ̀ nù tiẹ̀ lẹ̀. Mi ò sí ń bẹ̀ o, please.
Ṣùgbọ́n àwọn tó wà
Mi sí bẹ̀, ṣùgbọ́n bí mo ṣe gbọ́ story yẹn ni pé wọ́n ní iṣẹ́ Yẹmí Adégúnjú kan ló ń gé lọ́wọ́ ńgbà náà, iṣẹ́ tó fẹ́ tà sí Ayédèmọ́ta nígbà yẹn ni wọ́n ní Àlásàrè dé. Ọlọ́run bá wa foríjì wọn, bá wa kẹ́ wọn, bá wa ṣe igá àtọ̀ kẹ́ fún wọn, kó fún àtòkù lórí ọ̀fẹ́ àti ṣayé pé kàdé rí nǹkan mú láyé yìí ni. But ìgbìyànjú náà ni gbogbo ẹ̀ gbogbo ẹ̀. So gbogbo wa níbi yóò tá a bá wà, àyè yóò tá a bá wà, ohunkóhun tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa rántí wípé ohun tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́, ó lè má jẹ́ òun ló máa sọ wá dèèyàn. Bí wàá ṣe ń rìn kiri títí pé èmi mò ń ṣe gbádà kan, I am an actor, I am a broadcaster and this and that, gbogbo òyìnbó yòówù ká lè fọ̀, ó lè má jẹ́ òyìnbó yẹn gan ló máa mú wa wá sí limelight o. Kẹ́mítì, ṣé bí wàá lámọ Kẹ́mítì, ìyá tó máa sábà pí òun àti apá yẹn, ṣé yóò mọ̀ pé Kẹ́mítì, she's as sound as she is? Tí Kẹ́mítì bá gbé professional pé mo kẹ̀yìnbó mo tó bá gbé wọ industry, kò ní wọ limelight, ó lè má wọ limelight. Ó lọlẹ̀ pátápátá, ó bẹ̀rẹ̀ láti scratch, ó ṣèṣe alábúlé, ibẹ̀ lọ́lọ́run wá fi ìmọ́lẹ̀ sí.
Kẹ tó wá rìn jìnnà jù, ẹ mo fẹ́ sáré padà lọ sínú ọ̀rọ̀ yín kan tẹ́ sọ lẹ́ẹ̀kan wípé béèyàn bá ṣe wá ní tó bá bá wá sí industry ló máa mo kọ́lọ́hún fọ̀run kẹ́ bàbá yìí, bàbá Ọlọ́fà náà.
Ọlọ́run bá wa foríjì wọn.
Ọlọ́run foríjì wọn.
Ọlọ́run ṣekú nísinmi fún wọn, kó fáwọn tó kù lórí ọ̀fẹ́ tó pọ̀ láti ṣayé pẹ́.
Àmín. Bàbá yẹn sọ̀rọ̀ kan nígbà tí tọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, ó ní obìnrin mélòó ló wà ní industry, obìnrin ọ̀hún dà kó bọ́ ta wa mi obìnrin sọnù o tí wọ́n ti fi nǹkan rò lábẹ́. Ẹ gbọ́, ṣáà fẹ́ sọ pé rọ bàbá yẹn pa ni ṣe pé iṣẹ́ kan náà lẹ́jọ́ ń ṣe?
Ẹ jẹ́ kí n sọ, torí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n a máa ń sọ̀rọ̀, tá a bá sọ̀rọ̀, ìtumọ̀ táwa tá a sọ fún kọ́lẹ̀ lòmíì tó ń gbọ́ máa fún un. Ohun tí bàbá ń sọ ni pé kò sí ọmọ kékeré láàrin gbogbo àwa tá a pera wa ní actors or you actress, actor, Whatever, you journalist, you broadcaster, you whatever, you musician, you entertainer pátápátá, ẹ sọ ọmọdé náà rẹ ni o.
Actor.
Ẹ má bínú pé mo lọ lu wa.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Kò sọmọdé láàrin wa. Ìwọ tó bá sọ wípé ẹ o ti wà ní dìkíní yìí, ó wá já àròbó bọ́ síta, that's what the man was saying. Gbogbo táwọn èèyàn change sí ni wọ́n sọ pé yẹn pé gbogbo àwọn obìnrin táwọn àbẹ̀ pátápátá lẹ́nìkan àbí mi ti bá wa ṣe irọ́ tó jìnnà sọ́tọ̀. Mo sọ síwájú kámẹ́rà nísìn, let someone come out wípé èmi bí mo ṣe jókòó yìí, pé bóyá gbogbo role tó ti fún mi rí tí mo ti ṣe nínú iṣẹ́ ẹ̀ tàbí tí mo ti báyàn ṣe rí ló jẹ́ wípé wọ́n gbà nǹkan lọ́wọ́ mi kí n tó ṣe. No, nobody. Kí n máa fi opportunity kí ìyàwó ọ̀gá mi kan, ìyá Yínká Bíọ́lá Adégúnjú. Mo rántí ìgbà tí mò ń train lọ́dọ̀ Yẹmí Adégúnjú, tó bá ń gbọ́ onídùúró, woman yẹn lónídùúró mi. Ó máa ní alájà ó yẹ yá bójú rí jẹ bójú rí jẹ bó gbogbo ẹ̀yẹ yá bọ́ sí bọ́sẹ̀ tó kẹ́ bá ní kò tí kàn á ló ti kàn án, ó ti kàn án, bọ́ sí set, bọ́ sí set. Mo fẹ́ fi eléyìí sọ fún wa obìnrin tá a wà ní industry, let us be our sisters keepers. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo fẹ́ fa àsìkò yìí bẹ̀ wá. Ẹ má jẹ́ kó jáwa gangan la máa wà, ẹ má jẹ́ kó jáwa la máa jẹ́ obìnrin lọ́tà obìnrin. Ẹ jẹ́ ká stop gbogbo rubbish yẹn. She was the one coming back to broadcasting field. Movie ẹ̀ ló jẹ́ kí n padà sí broadcasting field lẹ́nìí. Kí ló ṣẹlẹ̀ lọ́dún náà lọ́hùn rè? Wọ́n ti yaṣẹ́ yẹn, ti fún marketer, marketer ti fẹ́ taṣẹ́, wọ́n wá níṣẹ́ yẹn kù díẹ̀ pé kó bóyá bí a kò meet up ní àti bí ó lé hours tó máa ń ṣe ń gbà yẹn, wọ́n ní kó lọ yà sí. Mo ṣe pé yẹn ló alájà abolo wà. Mo ní mo mà wá ń Jẹ̀bú. À mo rò pé wà lábẹ́òkúta ni o. Mo dẹ̀ fẹ́ kó sáré bá mi ṣe sí nǹkan nínú iṣẹ́ yìí. Mo ní à òkè, màá wá mà sí nǹkan ló pe o. Mo ní màá wá mà. Kó tó lè jẹ́ kí n dìde kí n wá ni pé tí bá ṣìrò owó mọ́tò gbogbo wọn fún mi lówó náà.
Kò yẹ kí n wá bọ̀. Kó tó jẹ́ kí n dìde wá ni pé mo wò pé tí ọ̀gá mi bá ti fẹ́ ṣiṣẹ́, majority àwa ọmọọṣẹ́ wọn ò kì í sí nínú role wọn. Wọ́n lè lọ sí caucus mi lọ mú èrò wá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mi sọ lẹ́yìn ojú táyé ni mo ti ń sọ yìí. Àwọn tó bá dẹ̀ jọ ọmọọṣẹ́ wọn mọ̀ sọ̀rọ̀ tí mo ń sọ yìí. But tó bá sọ wípé o fẹ́ lọ ṣiṣẹ́ caucus mi, wọ́n máa fi ẹlẹ̀ pé lọ. But táwọn bá ń ṣiṣẹ́ títí wọn, wọ́n máa kó èrò wá láti ta ni. Bóyá wọn ò nígbàgbọ́ nínú wa ni mi ò mọ̀, bóyá wọn ò mọ ability wa ni mi ò lè sọ, but kálukú ló ní ways tó fi ń ṣe nǹkan tiẹ̀. Mi ì mọ̀ dí. Kọ́lọ́run bá mi foríjì wọn, kó bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Àmín.
Àwa tó kù láyé, kó fún wa lóore ọ̀fẹ́ àti gòkè, ká dẹ̀ má jábọ́.
Àmín.
Òun ló wá sọ fún mi pé kí wá ṣe wọ́n sìn ní June 2000, ní June 2000, year 2000, ní ṣé 2000, year 2001 nìkan ní méjèèjì ṣá ni mo ti lè sọ wípé bóyá one way or the other mo ti pẹ̀lú àwọn tó jẹ́ pé mo lè kára mi kú bí àbí upcoming broadcaster nígbà náà, toró ní màá kan ní ìlú wa, OGBC ayé AM nígbà náà náà ti ń ṣiṣẹ́. So mo máa ń tẹ̀lé wọn lọ yìí ẹ̀ ní àwọn ìgbà náà. So later later, n pé kí ló ń ṣe ń bẹ̀ kò yé mi dáadáa, n kàn jókòó sílé mi ni. So mo ní gbogbo knowledge àwọn iṣẹ́ yẹn. Ìgbà tó wá di mo ti lọ bí 2-3 years láti nǹkan bí 2000, 2001 yẹn ni o, but later mo stop, mi ò lọ mọ́. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ ṣe ní nígbà yẹn, mi ò rí iṣẹ́ bí a fẹ́ sọ̀rọ̀ lórí rédíò àbí a fẹ́ ṣe investigation journalism àbí investigating journalism, mi ò rí àṣìṣe nígbà yẹn. Ìgbà tí wọ́n sọ wípé kí wọ́n ṣe movie yẹn, ẹ máa gbọ́rọ̀ mi, ó ń wọnú ara wọn jáde ni o, ó ní reason o. Wọ́n sọ nǹkan tí mo fẹ́ wá ṣe fún mi. Ìgbà tí mo wá dé ọ̀dọ̀ wọn lọ wá ní ẹ̀ nǹkan ṣe ni pé marketer ní káwọn yà kún iṣẹ́ yẹn, káwọn dẹ̀ rí pé mi sínú iṣẹ́ yẹn náà láti ilẹ̀, làwọn òkú kì opportunity fáwọn láti include mi rẹ̀. Bí mo ṣe ń sọ tẹ́lẹ̀ pé àwọn ni wọ́n máa ń front mi, àwọn lónídùúró mi ń bẹ̀ nígbà tí mo ń train lọ́wọ́ nígbà yẹn pé àánú ẹ fàlájà síbí, alájà lè ṣe lè gbogbo iṣẹ́ ọ̀gá mi Yẹmí Adégúnjú tó jáde sí Ìdúmọ̀tà láyé yẹn ńgbà yẹn. Kò sílẹ̀ tó ga mi fìdánù wọn pè mí rí o. Kì í sọ̀rọ̀ ìsọ̀bàjẹ́ o, ẹ foríjì mi tẹ́ bá ń gbọ́rọ̀ ìbọn, kì í sọ̀rọ̀ àsọ̀bàjẹ́ bọ̀ bọ́rọ̀ bá ṣe rí ni kéèyàn ṣe sọ, torí àwọn kan wà tó pé ọ̀rọ̀ náà ṣojú wọn gbà náà. Bọ̀yá Yínká yìí ló máa sọ pé rárá, ẹ fàlàjà lélẹ̀, alájà lè ṣe lè, alájà lè ṣe báyìí báyìí báyìí. Gbà tí mo wá débẹ̀ ǹjọ́ ni ló bá sọ fún mi pé nǹkan tó fẹ́ wá ṣe ni pé ó fẹ́ wá ṣe journalist. I wasn't with the script, so I don't have the script with me. Mi ì mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú wọn kò sáré fẹnu brief ẹ̀ fún pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ family lè báyìí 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 elébi pé so ìbéèrè tó fẹ́ béèrè pé as a journalist, gbé picture yẹn wọ̀, kí ló lè béèrè lọ́wọ́ wọn tó máa jẹ́ kínú bí. Wọ́n á lókè side ibì kan ní inú Abẹ́òkúta ṣáná ti yaṣẹ́ yẹn. Wọ́n ṣe ní yá, tape rolling, action. Wọ́n ṣe pé action báyìí, so wọ́n ṣáà ti àwọn yẹn ti ṣáà ẹ good morning kíní kan ṣáà àbá na mic sí wọn lẹ́nu, àbá béèrè béèrè, ó kọ́kọ́ dáhùn, abèrè kejì tó dé lẹ́ẹ̀kẹta báyìí, ó ṣe yálùwà báyìí bí kí èèyàn bòyàn mọ́lẹ̀ ni. Ẹ fíra ẹ ti mọ bí iṣẹ́ yẹn ṣe máa ní tí ó bá ti dojú ogun, everybody tètè kánlẹ̀ nìyẹn. Scene tí mo ṣe nínú iṣẹ́ yẹn nìyẹn sà. Bí mo ṣe lọ nìyẹn. To my surprise, ìgbà tí iṣẹ́ máa jáde, Òṣó máa ló, yes, mo ṣe rántí.
Òṣó màálù.
Bẹ́ẹ̀ ni lórúkọ fíìmù yẹn, part one, part two. Ìgbà tí iṣẹ́ máa jáde sà, báwo yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní pè mí nìyẹn: "Ah, ó ga o, journalist, iṣẹ́ yẹn fit ẹ o, iṣẹ́ yẹn ṣe kinní kan o, iṣẹ́ yẹn ṣe." Ah, àfi bíi pé ṣe ni mi ṣe fíìmù rí mọ́ ọ̀pá, iṣẹ́ yẹn fit mi. Mo wá jókòó pé ẹ wà, mo lè ṣe é. Mo ṣe padà, mi rántí ṣé bí iṣẹ́ yẹn, iṣẹ́ tí mo sọ ìbí láàrin 2009 sí 2010 ṣá ni wọ́n ya iṣẹ́ yẹn. Mi ìrántí iye yẹn ṣá. Nǹkan tó máa ń jẹ́ kí n rántí ni kódà pé táyìn ìgbà yẹn mo lọ service, mo dé láti service ní that 2010, 2011 nígbà yẹn, 2009, 2010 ló máa jẹ́, because mo lọ Bauchi láàrin ẹ̀, mo kúrò ní Bauchi. Láàrin ìgbà tí mo wà Bauchi ní Ogun Ìdàwọ̀ mi jáde. Yes, 2010 ló máa jẹ́, 2009. Láàrin ìgbà tí mo wà Bauchi ní Ogun Ìdàwọ̀ mi jáde. Ọ̀gá mi ló ní iṣẹ́ yẹn tí mo ṣe ìyá Catholic nínú ẹ̀, àwọn ọmọdá níbẹ̀ ńgbà náà. So ìgbà tí mo fi tíṣẹ́ yẹn fi máa jáde, gbogbo ẹ̀ àti serve tán, kò sí nǹkan kan, kò sí iṣẹ́, kò sí anything. Mo á jókòó pé ẹ wà, ah, ṣé bí fíìmù ni mo ṣe táwọn sọ pé mo ṣe di gbádàgbọ́ nìyẹn. Ọlọ́run wá ṣe nígbà yẹn, Ògùn Saka wọ́n á recruit àwọn communication officer tí wọ́n máa wà ní ṣáàjì enhancing Nigerian response and HIV and AIDS nígbà náà. Bí mo ṣáà ṣe gbaṣẹ́ in 2010 nìyẹn. Kí n má fọ̀rọ̀ gùn, fíìmù tí mo ṣe làwọn èèyàn ti discover mi pé you can do better. So ọ̀rọ̀ táwọn èèyàn wá sọ mọ̀ pé let me try, and I give it a try. Then nígbà yẹn, Paramount ní Know Your Status ní Paramount FM. Ó dà pé ẹ̀ẹ̀mejì ni, ìkan Tuesday kan evening. Ó dà pé Tuesday yẹn lèmi máa tẹ̀ nígbà yẹn.
Mo máa ń try láti recollect date àti time nǹkan. Bí a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Gbogbo àtótónu mi, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mò ń sọ láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé it is not a crime to start small, but it is a crime to remain small. We all started small, but now we are not small. Gbogbo wa, kò kí ń ṣe ẹ̀ṣẹ̀ láti bẹ̀rẹ̀ láti ibi tó kéré, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ní láti wà lójú kan. Gbogbo wa bẹ̀rẹ̀ láti ibi tó kéré, Ọlọ́run wa mú wa lọ sókè torí pa ní ìforítì àti ọkàn wípé ṣé a máa ṣe àdẹ̀ máa jẹ́ èèyàn ń bẹ̀.
Ó dà, ó dà. Pẹ̀lú gbogbo àwọn àlàyé yín, síbẹ̀síbẹ̀, pẹ̀lú gbogbo akitiyan yín, kò ìka ò dọ́gba ní Yorùbá wí, ìka ò dọ́gba. Àṣeyọrí dẹ̀ rèé, kò rí bákan náà. Ògo oníkálukú ó sì sọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n kò sẹ́ni tí ò lógo, pàápàá nídìí iṣẹ́ tíátà. Ṣùgbọ́n tí n bá sọ fún yín pé àwọn kan tún ti ń gbé kiri, wọ́n bẹ̀rẹ̀ sí í gbé àwọn òṣèré tíátà tó jẹ́ ìlú mọ̀ọ́ká lura wọn, gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara, ìyẹn ti Fúnkẹ́ Akíndélé táwọn ayé ń yẹ lásìkò yìí, tí gbogbo èèyàn sì tún ń yìn, tí wọ́n ń kí káre láì, àti Ọdúnládé Adékọ́lá. Àwọn kan ní ẹnìkan international, mi ní sọ́jálẹ̀, ṣùgbọ́n ó ti máa yé yín. Àwọn kan ní ẹnìkan international, àwọn kan ní ẹnìkan local. Ẹ gbọ́, kí lè lè sọ lórí yẹn?
Mo fẹ́ kí gbogbo wa mọ̀ nǹkan kan léni pé ìgbà tí àkókò ní nǹkan o. Ọdúnládé Adékọ́lá, mi wàá mọ̀ pé ṣe máa padà béèrè question kí n tó máa sọ àwọn ọ̀rọ̀ tiẹ̀ náà pé how it started. Mo fẹ́ sọ̀rọ̀ yẹn, foríjì mi. Mo rántí, even tọ́dúnládé Adékọ́lá bá ń wo fídíò tí mo sọ yìí, I know within himself, ó máa sọ pé, ó máa mérí pé yes, òótọ́ ni mo fẹ́ sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Mo rántí pé ní side àwọn Ìjẹ̀bú nígbà yẹn, tó bá fẹ́ pe ọdún sí iṣẹ́, recharge card, recharge card Glo, recharge card náà nàbí scratch card, recharge card Glo, 500 méjì, ìgbà míì ẹ̀yọ kan ló máa send sí, tó máa tà, tó máa fi wọ mọ́tò lọ sí Ìjẹ̀bú. Ó máa fara ṣiṣẹ́ fún wọn ní fún lówó o. Ó mọ àwọn tí mò ń sọ yìí.
Ìyẹn lọ́dúnládé Adékọ́lá yìí.
Bẹ́ẹ̀ ni mo sọ, recharge card lásán ló máa send sí, bí mo ṣe gbọ́ láwọn ìgbà yẹn, ló máa tà lọ́dọ̀ àwọn ní kí làwọn ní boot yẹn nígbà yẹn ṣe.
oníbàṣe máa ń ṣe Ìgbà táwọn náà wà ní school máa ń
Ẹ̀hẹ́n, ló fi máa wọ mọ́tò lọ sí Ìjẹ̀bú tó máa ṣiṣẹ́. Ìgbà tó wá di pé Ọlọ́run wá gbàdúrà, wá dé, àwọn yẹn wá expect kó tó wá máa ṣiṣẹ́ bó ṣe ṣe fáwọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kó tó wá máa ṣe lọ. Kò lè possible. Wọ́n tó bá ti sinmi níbi òkú ìyá mi, èmi gan lè yẹ̀yà níbi òkú bàbá ẹ̀. Mo máa sọ pé gbogbo ọ̀ ní la rí, kò sẹ́dà tó mọ̀la. Fúnkẹ́ Akíndélé náà mọ̀ kó máa di international star.
Pé kò mọ̀.
Kò mọ̀. Ìgbà tó ń ṣe episode tó ń ṣe ńgbà yẹn, mo fẹ́ rántí àwọn máa ń àdúnnà mi mọ bí mo ṣe gbàgbé orúkọ.
Jennifer's Diary lè fi sọ.
Jennifer's Diary kọ́. Ó láwọn episode kan tó ṣe ńgbà kan náà nígbà yẹn. Ìgbà táwọn ń ṣe ìyẹn díẹ̀díẹ̀ ńgbà yẹn, kó tó di pé wọ limelight Jennifer rárá ni o. Kó tó di wọ limelight Táíwò Táíwò rárá ńgbà yẹn ni mò ń sọ o. TV series ni o. Nígbà náà kò mọ̀ kóun máa dín nǹkan tóun dá lé ni. Ṣùgbọ́n ẹ tẹ̀ sọ wípé Ọdúnládé Adékọ́lá pé kò kí ń ṣe international actor, it's a bullshit. You know why? Level ní nǹkan, ó máa attain level yẹn jọ kan. Fúnkẹ́ Akíndélé náà attain ni. So ìpele, it's just like you standing, òun gun àkàbà.
Àkàsọ̀.
Ẹ̀hẹ́n, ṣé àkàsọ̀ àbákàbà lọ́dọ̀ tí àkàbà ló ń pè é. Òun gun staircase ni now. O ò lè jump, tó bá jump, ó máa ṣubú. Tó bá gbìyànjú láti sọ pé mo fẹ́ fò, ó máa ṣubú. Ọmọ tí wọ́n bí tí ní ò tí ì dá lẹ́sẹ̀, tó ti ń jáwọ́ lọ́wọ́ àwọn òbí ẹ̀ ló fẹ́ ṣubú ni. Bí mi ṣe máa lò gomi yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe máa lò. Mo máa ń kó tó jẹ́ pé industry ni wọ́n ti bá mi, tó dẹ̀ jẹ́ pé wọn àtẹ̀mí àti wọ́n bá jọ ń lọ, wọ́n máa rò pé bí mo jẹ́ bí PA fún wọn ni, because nobody knows me. But mo nígbàgbọ́ pé ìjọ́ kan máa dé, ògo tèmi náà máa tàn, ìràwọ̀ tèmi náà máa bọ́ mi, nítorí ẹ̀ bá tí wọ́n jẹ́. Ó wà fún àwa èèyàn, pàápàá àwọn tí kì í ṣe eléré orí ìtàgé, láti máa criticize wa, láti máa gbé wa síra wọn. Ẹ tí ò bá rí bẹ́ẹ̀, àní gùnkè, àwa náà ò ní sáré.
Àní sáré.
Ṣé mọ̀ pé àwọn èèyàn ló ń dájà Òṣùpá àti Pàsúmà lẹ̀ jù? Ah, tó bá gbọ́rin tí Pàṣọ tó ṣe ẹ̀kọ́ ní ìsìn, ọmọ mi ọ̀rẹ́ ọmọ lọ́wọ́ Pàṣọ yẹn o. Ìkọ́ sọ pé, ah, Saheed Òṣùpá, mo gbé fún ẹ, bàbá wọn ni ó forí bá kinní kan wí nínú record ẹ̀ tó ṣe yẹn. Marketer dẹ̀ ń jẹun lọ. Ẹ má bínú o. Marketer ń jẹun lọ, marketer ń make owó tiẹ̀ lọ. Àwa la máa ń dá wàhálà sílẹ̀ láàrin àwọn so-called entertainers. Ìdí tí mo sọ pé àwa ni wípé àwa náà bá ṣe jókòó, bá sọ pé we are part of the industry and the entertaining firm, àwa náà níbi tá a kù sí. Ẹ lè sọ pé ẹ Fúnkẹ́ Akíndélé kinní kan, kí sọ pé ní kíni kí ló ṣe tó ṣe kinní kan, nítorí wípé mo ti ní selfish interest kan.
Kan.
But kí ló dà bọ́ síta ká sọ̀rọ̀ tó máa wà plain, ká sọ bó ṣe rò bó ṣe yẹ kó rí? Ìjọ torí pé bóyá Fúnkẹ́ Akíndélé ṣẹ̀mí rí, àbí Ọdúnládé Adékọ́lá ó ṣe nǹkan kan fún mi tó ṣe.
Àwọn kan tiẹ̀ ní ò lọ́kọ, kò sí gbá.
Ẹ ó lè má lọ́kọ, gbogbo wa kọ́ la máa lọ́kọ, gbogbo adẹ́kọ̀ la máa bímọ.
So anybody tí ò bá lọ́kọ, tí ò bá bímọ, tó ń wò mí, ayé ò pinrin, ayé ò parẹ́. Wò ó, kí ló lè fi relevant kan tí kò lọ wò nìyẹn. Relevance ẹ̀ táyé bá rí, wọ́n máa gbàgbé pò lọ́kọ, wọ́n máa gbàgbé pò lọ́mọ. Kí ló dé tí wọ́n sọ pé kò lọ́kọ kó má ta ticket 1 billion? Kí ló sọ pé bóyá kò ṣe?
Tí Buhari fi ń kí, Tinubu kí, gbogbo wọn kí.
I don't know. I don't know. I don't know. Ọ̀rọ̀ àhesọ lásán ni.
Gómìnà kí, gbogbo èèyàn ló ti kí tán.
O lọ́kọ, o lọ́mọ, o bímọ, o lọ́kọ, whatever situation yòówù tó o bá wà, má jẹ́ kó limit ẹ sí nǹkan tó yẹ kó o ṣe. Torí pé tó bá bímọ yẹn, bóyá ọmọ yẹn gan oníjó débi tó ń lọ, ṣó mọ̀?
Gangan.
Bóyá tó o bá fi ọkọ yẹn, ọkọ yẹn ló máa jẹ tánà díẹ̀ tó fi ní dìde, ṣé wọ́n mọ̀? So anywhere you find yourself, make sure the opportunity in that crisis ló ń rí. Má rí negative part nǹkan tó ń rí yẹn. Because tó bá ti wọ̀ pé, "Ha, kí láyé fẹ́ sọ nígbà mi?" wàá fọwọ́ bójú. Má gbàgbé pé ibẹ̀ yẹn ló máa máa wà. Ò ní lè ro orí láti fi kí ló kàn láyé mi tí mo fẹ́ ṣe, kí ni next step tí mo fẹ́ mú. Lóòrọ̀ bàbá ọlọ́fà náà lẹ́ẹ̀kan dà pé mo fi a bit digress. Nǹkan tí bàbá ń sọ ni wípé ẹni tó bá jẹ́ virgin nínú wa kó bọ́ta, kó wá sọ. Kò sọ wípé gbogbo àná ti bá sùn o. I will repeat myself again and say.
Ṣùgbọ́n ṣe mọ̀ pé ìtumọ̀ lọ́dọ̀ àwọn èèyàn, oníkálukú bẹ̀rẹ̀ sí
Ẹ àwọn èèyàn ló tu. Mo ṣe sọ pọ̀rọ̀ olórin Saheed Òṣùpá àti Pasuma náà, bó ṣe máa ń rí nìyẹn. Saheed Òṣùpá kọrin tiẹ̀. Fún àpẹẹrẹ, mo ṣiṣẹ́ nílé iṣẹ́ rédíò kan ní bíi 2 weeks ago. Mo wá sọ̀rọ̀ kan lórí afẹ́fẹ́. Ìgbà head of presentation máa gbọ́ ní kọ́lọ́pù mú wa, mo débẹ̀, ló wá ní kí lèmi míì gbà nǹkan tẹ́mi sọ tí n bá ti fi gbá bẹ́ẹ̀. Mo ní, "Bàbá, etí wo lẹ́yìn fi gbọ́? Nítorí nǹkan báyìí lèmi míì." Bá tí mo ṣàlàyé fún, he was forced to ọ̀nà pé, "Ah, okay." Ó ní but nǹkan táwọn èèyàn sọ lélẹ̀. Mo ní àwọn èèyàn nìyẹn. Bó bá ṣe bẹ́ẹ̀ bá ṣe lè digest tí ìbá tó bá yí ké bẹ́ẹ̀ ní mi tún ní máa sọ lẹ́yìn program pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Ah, olókè. So báwọn èèyàn ṣe rí nìyẹn. Kí n tó kùn lórí ibi tí mo jókòó sí tí mo ti ń ṣe production yẹn, làwọn èèyàn ti ń pè wọ́n lé pé nǹkan báyìí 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 ń ṣẹlẹ̀.
Bó ṣe máa ń rí nìyẹn. Ìdí iṣẹ́ waranta ti ń
Òru yẹn nísìnyí, òru yẹn nísìnyí, kémi wá gbọ́ kí wá torí ẹ̀ ní mi ní sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò lè work now. Wọ́n ní kó jẹ́ káyé mọ̀ nǹkan tó ń sọ, jẹ́ kó understand nǹkan tó ń sọ. Bàbá ọlọ́fà náà padà sọ ní mísìn jẹ́ pé nǹkan tó ń sọ kọ́ nọ́mbà òun tún pé, but àwọn lọ́mọ̀ kọ́ máa gbé ní ṣù wọ́n fẹ́ kó òun popular ni. Nǹkan tí bàbá ń sọ ni pé tó bá sọ pé yẹn ẹnìkan ẹnìkan ní industry nǹkan, ta ni virgin nínú yín, ta ni ò tí disvirgin nínú yín, kó bọ́ síta. Tábà sọ pé bí ẹni yẹn ló kọ́kọ́ disvirgin yín, ó wù yín lẹ́tẹ́ dì í lẹ̀ fún, lẹ́tẹ́ ra lẹ̀ fún pé yá.
Gone sọ̀hún.
Ó dẹ̀ gbà ẹ gbádùn ẹ̀, tẹ́ ẹ bá gbádùn pàrọ̀ ẹ̀ ní ṣe. So that's what it meant. Èmi ò mo ń sọ, mo tún tún sọ, ẹni yẹn kó jáde wípé bóyá ó fún mi oríṣiríṣi clause bẹ́ẹ̀ lè ti wà. Ẹ alpha náà jẹ́ àkìlò fi náà ó lè wà. Mi ní kò, I'm not disputing pé kò sí, but the truth is wípé mo sọ pé àtòrí pé mo fẹ́ iṣẹ́ kan máa lọ yà ya kẹ́ni yẹn jáde kó wá sọ. Tó bá wà, àwọn èèyàn máa kọ́ máa screenshot kíákíá, ẹ máa rí ní comment section ní kò pẹ́. Kẹ́ni yẹn jáde kó wá sọ fún mi, torí pé nǹkan tí mo bá wá sí movie industry ó yàtọ̀ gan. Orí tó o bá gbé wá ló máa bá ń bẹ. Bójú orí gbígbẹ ló ń gbé bọ̀ wá bá gbígbẹ, bójú tútù ló ń gbé bọ̀ wá bá tútù ń bẹ̀.
Ibi tẹ́ wàá bàdé, ẹ ń sọ àwọn ọ̀rọ̀ kan ṣe pé nínú àwọn ọ̀rọ̀ yín látàárọ̀, ẹ ti ń jẹ́ kó yẹ wọn pé ọ̀pọ̀lọpọ̀ lè wò pé à ẹlòmíì ó dé lẹ́yìn yín, wọ́n sì ti mọ̀ ọ́ jù yín lọ. Ẹlòmíì sì rèé, òun náà tún sì ń gbìyànjú ni. Ṣùgbọ́n wọ́n ní láti tètè jáde já gbangba bẹ́ẹ̀ yẹn pé èèyàn máa need láti pass through irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé bẹ́ẹ̀ ṣe ni?
No, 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 no.
Mo fẹ́ kẹ́ láàárín yẹn náà because ẹlòmíì rò pé à téèyàn bá ní bí òun ni ò jẹ́ kán tètè mẹ́ni yẹn pé tó bá yẹ pé ó ti ṣe nǹkan tó yẹ kó ṣe, bóyá láti mọ̀.
No, no, no. Rárá, rárá. Rárá.
Ok.
Ṣe lórúkọ nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń jáyàn bọ̀gàn pàápàá ni. Bẹ́ẹ̀ ni, torí ò ní lẹ́nu ọ̀rọ̀ tó bá yá. Ah ah. Èmi àti yín jọ jókòó báyìí, ẹ̀yin ni director, èmi fẹ́ act, mo ti wá gbé súnmọ́ yín. Ṣé mo máa dúró èyí tó máa gbé súnmọ́ yín bẹ́yẹn? Tí bá ṣẹ̀ṣẹ̀ padà wá sọ pé kí ni èwo ni wèrè gan, wọ́n á bú ẹ̀gbọ́n, wọ́n á fi ẹ̀ṣẹ̀ lẹ́yà. Tó bá fi lù ẹ́, tó o bá gbà, ó mú ẹni o, wọn kì í force èèyàn o. Mi ì tí gbọ́ nínú record gbogbo nǹkan rí pé ẹ lágbájá kan fi pàdé mọ́lẹ̀, ṣẹ́yìn gan gbọ́ rí pé wọ́n á lọ location, wọ́n á fi pàdé mọ́lẹ̀, wọ́n fi kó sí ẹlòmíì normal normal fẹ́ fẹ́. Tó bá ti fẹ́ ẹ tán, tí ò bá wá rí àǹfààní tó rò pé òun máa rí yẹn, á wá bú pété. Ìyẹn wà. Àìmọye àwọn tó jẹ́ pé mo mọ̀ wípé wọ́n bá mi ní industry ni, but they are going far far now. Ìgbà kálukú ni kálukú máa lò. Èmi, I have a discipline of one thing. Láti ilẹ̀ dẹ̀ ni mo ti máa ń sọ, even tí bá rà àwọn èèyàn mi tó wà mí láti ilẹ̀ tán bá ń wo kí náà máa, I think they can just comment. Máa ń sọ kankan pé èmi ò believe nínú kí n máa báyọ̀ ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́. I want to do my own work. Mo fẹ́ ṣiṣẹ́ ti tèmi tí máa bó pa èmi mo níṣẹ́ yìí, èmi ni mo ṣe. So torí náà ni èmi ò ṣe ń tójú bọ location kiri. Ní early last year, 2024 làwẹ̀, 2003, ó dà pé towards January àbí nǹkan ni, gbajúgbajà òṣèré kan ó fún mi ládírẹ́sì kan pé kí wọ́n wá sí location kan, pé mo ń ta lónìí production. Ó ní kì í ṣe òun pé, but ẹnìkan ló ní pòun dẹ̀ ló ń package ẹ̀ fún. Mo no problem, sir. Ó wá di lálẹ́, ó pè pé alájà kí ni? Mo ní sir, mo ní the truth is, tó bá yẹ pé production yìí ni wàhálà ẹ̀ máa wá.
Bó tó kó ti jẹ́ nìkan ló níyẹn pé mo ní pé because I hate insult. Ṣe lè kúrú èèyàn tó bá ti hate insult bẹ́ẹ̀ yẹn?
A máa sá.
Ah, mo máa ń sá o. Ah, Ọlọ́run gbọ́, mo máa ń sá. Kò tó dẹ̀ jẹ́ kí n sá ni pé mo lórúkọ tí mo fẹ́ protect. Mi ì dẹ̀ fẹ́, kò sí bá ṣe lè protect orúkọ tó àwọn bloggers náà fẹ́ jẹun. Wọ́n á gbé nǹkan tí ò ṣe ń pa wá. Ó lè jẹ́ ok, nǹkan kan ṣẹlẹ̀ ní orí TikTok níjọ́ kan, mo rí orin kan, mo like ẹ̀, you know Lẹ́kan Adéríbigbé náà. Mo wá fi fọ́tò Lẹ́kan Adéríbigbé bó atájọ́ wà níjọ́ ìtẹ̀mí ṣàṣe Ẹ̀, mo wá fi fọ́tò Adéríbigbé, mo fi fọ́tò àwọn ọkùnrin kan tó gbọ́ àjọ wà lórí sáàkù yẹn, mo wá fi sí abẹ́ orin yẹn.
Ti splash.
Next thing tí mo máa gbọ́, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí private chat pé, "Ah, ó ga o, are you divorced?"
Eh?
Pé because oní ìgbà tẹ́mi náà padà lọ olóòótọ́, mo pa ìṣekúṣe gan lèmi náà ṣe yìí o. Orin yẹn ń sọ nípa wàrà ànúgbà ìfẹ́ ọkàn mi tó rónkẹ́ mi bíi kókó kò jẹ́ ìràwọ̀n nígbà kan, ó ní mi ọ̀la alábàárò mi. Mo like orin yẹn, I just love that music. So mistake tí ma ṣe ni pé ìgbà tí mi fẹ́ ṣe, ó yẹ kémi gé fọ́tò ara mi nìkan, tàbí bí àmì àtọkà bí mi àti family mi, fọ́tò tó wà available, èmi kàn tẹ́ ń tèmi ni.
Ẹ kàn tẹ àwọn fọ́tò.
So kíní ẹ̀ kàn, ẹ mọ̀ pé kíní ẹ̀ ló máa ń cut fún wa, tó bá ti pọ̀ tó máa kàn kó kàn cut cut cut, ó wá jẹ́ gbogbo bí ọkùnrin ló lọ ń gbé sí. So mo ò kúrú eléyìí tí blogger bá dì mú màá fẹ́ ẹ̀ lá lẹ́kọ̀ọ́ bá fẹ́ ríre torí àwọn òfin alájà kí ẹ wá kó mi sí ìbáyìí torí Ọlọ́run.
Àròjọ dáadáa.
So some bloggers want to eat, wọ́n fẹ́ jẹun. Mo post nǹkan sórí channel mi lẹ́nu ọjọ́ mẹ́ta, mo ní àwọn blogger tẹ́ pé ẹ̀kọ́ máa gbégbé kúgbẹ́ without very verifying kú dáa. Ẹ má ta ní ṣí méjì èèyàn kan torí pé ẹ̀yin fẹ́ jẹun. It's not good. So for this reason, I want to be sincere with myself, not with even anybody now. Nǹkan tó bá bá wá sí movie industry ló máa bá ń bẹ̀. Mi ì tí ì rẹ anybody tí ó sọ wípé wọ́n force òun ṣe é ni, ó fẹ́ ṣe fúnra ẹ̀. Mo ní mi ì tí ì rí.
Abẹ́ni yẹn fi ń ṣe sonú ẹ̀kú ni.
My dear, nǹkan tó bá force ẹ ṣe, ò ní fi ṣiṣẹ́ inú ẹ̀kú. Tí kò bá tẹ́ lóró, máa pariwo síta ni. Tó bá ti mọ̀, tó bá ti close ẹ̀ sí rẹ̀, wọ́n gbọ́ ní interest ní òun mọ́ bó ṣe fẹ́ sọ ni.
Àbójé ń dùn.
Ọ̀bẹ jẹ́ pé o ti wá ṣe tẹ́lẹ̀, wá pé nǹkan tí mo expect kọ́ ni mo bá ń bẹ̀, ló ṣe fẹ́ yarí. So máa ń ṣẹlẹ̀ dáadáa bẹ́ẹ̀, dáadáa dáadáa tí mo ti rí, tó máa ń ṣẹlẹ̀ pé àwọn kan ló máa seduce ọkùnrin ọlọ́kùnrin. Ẹ̀yin ò sọ obìnrin tó ń seduce ọkùnrin. Ó ṣe jẹ́ pàtó bá fẹ́ra wọn, ilẹ̀ yìí máa ń sọ pé yẹn wọ́n dẹ̀ fẹ́ lágbájá kan làpẹ̀tẹ̀mẹ̀dù kan fẹ́ wọn. Àwọn tó jẹ́ pé ìṣìnà àbàṣà òṣìnà wá ṣe ilé tó ń dùn wá dẹ̀ dàrú látàrí rubbish eléyìí tí mindset tí wọ́n ń gbé bọ̀. So èmi fẹ́ sọ, mo fẹ́ fi àkókò yìí sọ gbogbo ẹ̀yin, pápá ẹ̀yin òbí tẹ́ bá fẹ́ kọ́ ọmọ yín ṣe irú iṣẹ́ ìtẹ́yẹ̀rù ń báyìí pé yẹn obìnrin oní tíátà èèyàn ẹ̀, wọ́n ní ẹni abiyì láwùjọ làbùkù ń wá ká. Lótìtọ́, kò sí bá a ṣe máa ṣe bolo tí ò ní rùngbẹ́ bó kí n ṣe gbogbo wa. Ẹ jẹ́ n ṣe bẹ́ẹ̀ sọ, gbogbo wa kọ́. Àwa kan wà tá a ṣe dáadáa, tá a dẹ̀ ń ṣe dáadáa, tó jẹ́ pé on air, off air, a sì ń ṣe dáadáa. Iṣẹ́ wa ń tẹ̀síwájú, inú wa ń dùn báwa náà ń tọ́ka sí pé at least tó bá pe kinní kan, àwa náà wà ń bẹ̀. Mo sọ kankan fẹ́nìkan níjọ́ Sunday tó kọjá, mo ní sà, mo ní òótọ́ ọ̀rọ̀ ni pé nǹkan lè ní level, but tó bá ń pe producer, I will be out. Fúnkẹ́ Akíndélé will also be out. Tóyìn Aimakhu will be out. Mercy Aigbe will be out.
Out.
Lola and the Lies will be out. All these people, they will be out. Category ló máa yàtọ̀. Category tèmi dẹ̀ wáyé, they were once there. Because they did not relent, they keep doing it. Nǹkan kan tí mo rò pé a nílò ní owó.
Owó.
Bẹ́ẹ̀ ni sà, nítorí obìnrin tó o bá fẹ́ tàràkà nídìí iṣẹ́ yìí, you must have a security. When I say security, má sọ security, nǹkan tí mo ń try láti sọ ni pé
Kì í ṣe bá ń sa o.
Kì í ṣe bá ń sa o. Security ni pé bíi ok, mo ti ya fíìmù kan síta sí, fíìmù yẹn wà ń ta, ó ń ràn lọ́wọ́ kí fíìmù yẹn kó tó di wípé ó máa generate owó tó yẹ kí n generate, ó ti gbọ́dọ̀ wà ní location míì. Owó dẹ̀ ni security pín sóríṣiríṣi. It might be security in person, security in souvenir, security in material you want to use. Security pé jẹ́ kí n lálá fẹ̀yìntì, jẹ́ ní godfather. Godfather yẹn làwọn èèyàn máa ń miss mọ́ wa lọ́wọ́. Gbogbo èèyàn tó bá ṣe wá lóore kọ́ ló ń bá wa sùn o.
Gbogbo wọn kọ́.
Gbogbo èèyàn tó bá ṣe wá lóore kọ́ ló ń bá wa sùn. Gbogbo ẹni tí ò dẹ̀ ṣe kọ́ náà ni bàbá náà ṣe sọ ní báwọn ṣe bí mọ́ mi ṣe fẹ́ kọ́ ọ̀nà rẹ̀, but I think you should understand what I want to say. Ẹlòmíì lè ti ẹ lè ti máa fẹ́ra yín kó tó wò pé jẹ́ assist ẹni yìí. Ẹ dẹ̀ lè má fẹ́ra yín rárá, ó lè ti assist ẹ sẹ́yìn sẹ́yìn kó pa ẹni deserve ẹni tí mo fẹ́ fẹ́. Personal life ti wá ní a lè wà káwa náà má níbi tá a kù sí. Mi sọ pé gbogbo aládá 100% no, a máa níbi tá a kù sí. Ibi tá a kù sí yẹn, ẹ bá wa manage ẹ̀ ń bẹ̀. Bọ́ mi ní kéèyàn ṣẹlẹ́yà kó ṣàbàṣà o, tí ló máa ń sọ fún yàn pé nǹkan tó bá ṣe tó yẹ pé tílẹ̀ bá mọ́ bẹ́ẹ̀ ń bẹ̀ tó bá rẹ̀ pa wẹ́ wọ́n á pardon ẹni kò ṣe, kì í ṣe pé ó ṣe aládìí ṣe nǹkan tó rí pé tí tó bá tiẹ̀ padà dá gbáwó, ó ṣe lè defend ara ẹ̀ pé wà báyìí báyìí báyìí, tí ò dẹ̀ ní sí ariwo lórí ẹ̀.
So fún ìdí yẹn sà, gbogbo wa ló lè ẹni tí ilẹ̀ mọ́ bá ní bàrà o. Mi wá sọ pé ẹ má dàrú o. Mi sọ wípé gbogbo obìnrin tó wà ní industry ni dandan máa bẹ́ẹ̀ sùn, mi bẹ́ẹ̀ sùn. Kò ní mínì tó bá máa ga wàá ga o. Ṣe bí iṣẹ́ yẹn kan péré ni mo ní mo ṣe wọ́n sì ni mo ṣe inú iṣẹ́ yẹn tí n bá gbàgbé sí yẹn lásán, làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní comment náà, tó bẹ̀rẹ̀ sí ní pè mí sí, pè mí sí, pè mí sí. Another thing is this: iṣẹ́ kan wà lórí DSTV. Anytime tó bá ti ṣú iṣẹ́ yẹn, kò sí ṣàwárí èèyàn méjì mẹ́ta tó máa screenshot ẹ̀ wá send ẹ̀ sí mi ní personal, láwọn tó ní contact mi lọ́wọ́. Káàárí yín sìn, iṣẹ́ yẹn máa ń pa mí lẹ́rìn bó ṣe wá time COVID ni. Ọ̀rẹ́ mi kan lórí iṣẹ́ yẹn láti bí almost 9 or 10 years tí mo ti mọ̀, ó máa ń ṣe production, kò pè mí rí. Tó bá dẹ̀ fẹ́ ṣe launch mi ló máa kó báṣọ fún mo máa rà, màá lọ sí launch yẹn, àá ṣe normal tó yẹ ká ṣe, màá tún kúrò. Wàláì ilẹ̀ àti tó bá ń wo kíní yà, ó mọ, ó máa rẹ̀. Láti over 10 years, bí 9 years tí mo ti mọ̀ ní movie industry, kò pè mí rí. Ó wá di 2020, mo ṣe rí message ẹ̀ ní ìdájí nìyẹn lórí WhatsApp: "Hello sis mi, alpha kíní kan." Mo ṣáà máa ń kí dáadáa. Ó ní slang tàbí kẹrẹ wa tí wọ́n sọ slang yẹn, àwọn tó bá jẹ́ followers mi màtí mẹ́rin tí mò ń sọ. Ó ní mo fẹ́ yaṣẹ́ kan, mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi ṣe role kan lúrò eléyìí má ju bí three four roles lọ níbẹ̀ bò, mo fẹ́ kẹ́ fi ṣe. Mo ní ẹ́, ó ní ẹ́. Mo wá pè é, mo ní, "Madam, èmi lẹ̀ ń bá wí." Ó ní mo mọ̀ ó lóun mọ̀. Mo ní à èmi. Ó ní yẹn. I was like, kí ló ń rò tán fi rò kàn mí báyìí? Látọdún tá a ti jọ wà ní industry, ó máa ń yaṣẹ́, máa lọ n bá ní kò sí problem. Mo wá fóònù wípé táyìn gbà ní Ògùn sí, a máa ṣe lockdown, wọ́n máa ṣe wálẹ̀, wọ́n máa lockdown gbogbo. Ó wá jẹ́gbà tí lockdown wà tó mú mi mọ́lẹ̀ ń Jẹ̀bù, ó ti wá ní production ẹ̀hìn. Ìgbà tó wá di bí abẹ́ òkú ọjọ́ 3, mọ̀ pé ó ní ẹ má worry, production manager mi máa pè yín, PM mi máa pè yín. Ah, mo lókè tí o pé aláyé eléyìí ó nìkan ṣe, wọ́n ti ṣí wálẹ̀ báyìí, mi kàn gbàjẹ́bú lọ straight ní ẹ mọ̀ pé ilé bàbá ọmọ ìbọn ọmọ lẹ́rù ni, mo kàn ta lọ ni. Bó ṣe dijọ́ Saturday, bó ṣe pè mí nìyẹn pé rùsìn ti fẹ́ kàn mí, sì ti fẹ́ kàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ tẹ́lẹ̀ lóní akínjọ sísítà, ẹ má ṣe bẹ́ẹ̀ fún PM. Ṣàbẹ̀rẹ̀ sí ní pé mí lọ́pẹ́ ah, báwo mo dẹ̀ ṣe fẹ́ jáde? Lockdown wà, due to the nature of my work, èmi ní access láti jáde.
Gẹ́gẹ́ bí oníròyìn.
Mo ṣe pé onímọ́tò kan ládùúgbò mi nìyẹn pé aláyé, ìwọ ló máa drive o, jẹ̀kọ́ ní àkíní mo ní má worry, insurance cover ẹ̀. Ẹni ẹ ló gbé mi wá padà sábẹ́òkúta níjọ́ yẹn. Iṣẹ́ èdè ni bàtí mo lọ ní àìblájà fc àkànnà bàmúlẹ̀ ẹ̀ máa ó ní rárá kí àmúlẹ̀ ẹ̀ má worry sẹ̀. You know why? Pé privilege pé tiẹ̀ wá ṣe nínú iṣẹ́ mi láì rò mí lẹ́jọ́ yẹn, wàhálà ìmọ̀ta yìí yẹn fún. Ìgbà tó lọ́ mọ́ wá lágbára, kò fi iṣẹ́ sí DSTV rí.
Wá gbé sí DSTV.
Bí iṣẹ́ yẹn ṣe wọ DSTV nìyẹn. Kí ni iṣẹ́ yẹn wọ DSTV? Ó wá di láàárọ̀ ọjọ́ kan, mo kàn lọ sí bank ni, mo ṣáà rí account officer mi tó ń ṣe bẹ́ẹ̀ sí mi lọ́kàn. Mo pé kí ni woman yẹn sọ, kò yé mi. Bí mo ṣe wọ banking hall báyìí, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wò mí ni. Ah, later later, bí after bí 2 years ni o. Wọ́n pé kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ 2003 ni. Wọ́n pé kí ló ṣẹlẹ̀ táwọn eléyìí ń wò mí, mí get pẹ̀lú kàn gbójú kúrò pé kí ló ń ṣe wọ́n gan. À ọmọ ìgboro làwa wà, káfí wèrè pọ̀sẹ̀ pé kí nǹkan tẹ́ bá tiẹ̀ rí gan. Wọ́n á súnmọ́ account officer nígbà tí mo fẹ́ lọ mú lọ withdraw, ló wá ní, "I saw you in a movie last night." Mo ní, "Wow." Mo ní, "Which movie?" Ó ní, "On DSTV." Ó ní, "Ah, are you the one?" Mo ní, "Ẹ̀hẹ́n." Mo ní, "Wow." Ó dìde níbi tó ń dẹ́yìn lóhùn, ló dẹ̀ lọ́wọ́ mi, "My sister, let me have a pics with you." Ó tẹ̀lé photo pam, ó sáré jókòó padà ṣe pé it cannot be admitted in the work premises.
Ẹnu iṣẹ́
Ó ṣàjókòó padà. Ṣé ìgbà tí wọ́n fẹ́ bọ́ta ní staircase yẹn, wọ́n rò pé abájọ táwọn èèyàn ń wò mí bí mo ṣe wọlé, wọ́n mọ̀ pé ṣé lè di iná àbó òun kọ́.
Ẹ máa wòra yín. Wò mí lẹ́ẹ̀kan.
There were just five scenes. Bùbá tó lọ́ọ́ máa gbógo fọ́lẹ̀ mi nínú iṣẹ́ yẹn, níṣẹ́ yẹn wọ DSTV. So nígbà míì, you have to make a lot of sacrifice, you have to make a lot of things. Kò lè convenient. Ẹ wo owó mọ́tò kan ni mo fi charter wá sí láti Ìjẹ̀bú náà. Ó yẹ kí sọ paláyé mi ìgbà iye báyìí báyìí ló máa fún mi bọ́ náà pé kí tiẹ̀ kọ̀ fún kó tiẹ̀ pè mí síṣẹ́. Ó rí mi bẹ̀ láti over 10 years ago, kò pè mí lọ́dẹ̀ mọ̀ pé iṣẹ́ ta jọ ń ṣeré náà, kò pè mí. But this time around, káà náà sister mi gbọ́dọ̀ yáṣá láìpẹ́ yìí. Ó dẹ̀ pè mí and I delivered. Mò ń deliver lọ́wọ́ gan, director sọ pé, "Ah, abájọ tẹ̀ sọ pé ká dúró dẹni yìí." Wàláhì lẹ́yàzìn, ìta gbangba mo ti sọ yìí. Ó ṣeé ṣe kí director yẹn máa wò tí director ní, "Ah, Peter Ajayi gbèmí lájọ wà lórí set ní fíìmù." Tẹ́ bá wo movie yẹn lórí DSTV, ọ̀tọ̀ ní nǹkan tó Fèmí àti ọ̀tọ̀ níbi tó yí mi gbá. Bó ṣe yí mi báyìí, mo tẹ̀lé straight ní bàtà ṣe tó ló ṣe bẹ́ẹ̀ ni, "Well done, I already know you are competent." Torí àwọn ìpèníjà bẹ́ẹ̀ máa ń wà fún wa lórí set ńgbà míì.
Tí nǹkan fẹ́ yí.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa fẹ́ wo kí ni ability ẹ̀. Má máa sọ pé lines báyìí ni wọ́n fún mi, gbọ́dọ̀ gbé sórí kò dálẹ̀. Wo situation tó wà ńlẹ̀ lọ́dọ̀ ẹ náà. I always tell my trainings pé nígbà míì, it's not what you been given but what you can do. Ẹ wo orú ọjọ́ yẹn, kí níyàn sí nínú script tèmi, ó kàn gbé mi ta, ó gbé mi lọ báyìí, ẹsẹ̀kẹsẹ̀ mo tẹ̀lé ni.
Mo ṣe tán bẹ̀, director ni now ó ṣẹ̀ṣẹ̀ yé ohun ìdí tó, because kí n tó dé, ó ti ní ẹjẹ́ kó fẹ́ lómi sóní rárá, ẹni ẹ ló máa ṣe sẹ́ẹ̀.
Ó dúró tán.
Wọ́n náà pé abájọ òun ṣẹ̀ṣẹ̀ rí reason tó pé mi ni máa ṣe ni. Wàláì, director yẹn sọ fúnra ẹ̀ lẹ́nu. Peter ṣe báyìí, ó pẹ̀lú kan tó jẹ́ kí èmi àti Peter close. Ẹ wá, èmi yìí sọ pé èmi àti Peter close bí alára bẹ́ẹ̀ o, àkásọ́kàlà o. Ó jẹ́ ó pẹ̀lú kan tó jẹ́ pé tí Peter bá rí mi, kò lè sọ pé òun ò dá mi mọ̀. Mi dẹ̀ lè sọ pé mi ò mọ̀ rí. Kí n sọ díẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ability ẹ láti ṣe nǹkan, bó bá ṣe ṣe sí ló máa tètè showcase ẹ nígbà tí Ọlọ́run bá sọ pé ọ̀nà ẹ nìyẹn o. Bọ́tọ́ Ọlọ́run bá ní kì í ṣe ọ̀nà èèyàn náà, á kàn ṣe é ṣe. Ó lè wá máa jẹun bẹ̀, bọ́ tó lè wá lo òkìkí ń bẹ̀. Ọ̀tọ̀ ni ìyàtọ̀ wà láàrin òkìkí àti ọlá àti ọlà o. Ọlà lẹni tó ní owó gan, ọlá ni tó jẹ́ pé tó bá rí jókòó lásán, big man lẹ máa pè, ó lè má ní nǹkan lápò. Ó ní ọlà ni, kò ní ọlá o. Ẹlòmí lè ní ọlá tó jẹ́ pé kò ní sí ọlà lára ẹ̀. Ẹ̀pà báwọn bọ̀dá ìṣe wa rí bẹ́ẹ̀, billionaire ńlá ló dẹ̀ ń wò yẹn.
Àwọn èèyàn kan wà bẹ́ẹ̀, tẹ́ bá rí wọn báyìí bí kẹ́ẹ̀kan fọwọ́ tí ẹ̀ sẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni, billionaire ló ń wò yẹn. So ó ní ọlà ni, kò ní ọlá. Ọlà òun ni owó, ọlá ni kéèyàn wà kó jókòó pé àyàn dúró. Méjèèjì mẹ́tẹ̀ẹ̀ta là ń bẹ lọ́hùn kọ́lọ́hún fún wa. Òkìkí tí wọ́n yàtọ̀ síra wọn. Òkìkí kan wà wá lókìkí kò ní sówó lọ́mọ ṣe tiwa bẹ́ẹ̀. Òkìkí alájẹ ni mo tọrọ lọ́dọ̀ náà kọ́lọ́hún wo àsìkò kó fún mi.
Ìyẹn lágbára o. Wọ́n bẹ Ọlọ́run. Àmín, àtẹ̀mí náà.
Gbogbo àwọn kan sọ pé àwọn àmì àmì gbogbo yẹn sọ̀rọ̀ ya ẹ̀yà ẹ̀yìn náà sọ tí òkìkí alájẹ lèmi náà tọrọ. Òkìkí alájẹ lọ́lọ́run máa fún gbogbo wa lágbára Ọlọ́run bá tó òkìkí yàtọ̀ síra wọn o.
Òkìkí alájẹ lèmi tọrọ o.
Bí a ti ṣe ní bí a bá ti ṣe ní orúkọ tó pọ̀ tó yìí náà, but at least we are doing so fine, so wonderfully, tẹ́ pé àwọn gan tá a bá jí sọ̀rọ̀ pé Ọlọ́run á dúpẹ́ o.
A dúpẹ́, bẹ́ẹ̀ ni.
So òkìkí alájẹ ni ká máa bèrè fẹ́, má jẹ́ ká kàn bèrè fókìkí. Òkìkí tó ní ajé nínú, wàá lókìkí tó ibi táwọn ẹgbẹ́ bá ti náwó gan á náwó, wàá spray bó ṣe wọ́n yín lòkìkí alájẹ. Ṣe pé à bọ́dá yẹn àádẹ́ tí mo wọ́n tipẹ́ tipẹ́ o, a rí wọn lóṣòdì níjẹta wo, wọ́n ti ń tọrọ ₦50 lọ́wọ́ ẹnìkan kó fún wọn kó fara pẹ́tọ́. Ọlọ́run má ṣe tèmi bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ náà ṣẹlẹ̀ sí làwọn náà wọ́n á mú.
Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀.
Ọlọ́run má ṣe tèmi bẹ́ẹ̀ o.
So ajẹ́ bó ṣe jẹ́, bàbá mi.
Tọ́, ẹ ṣeun ṣeun. Ah, tábà ní àwọn abá lọ báyìí, ọjọ́ yẹn tẹ̀ ń sáré tètè. Ẹ ó dà ní ṣókí, ẹ bá wa dárúkọ yín fáwọn èèyàn lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣe. Ẹ mo ní Mùrísíkù Olúwatósìn lórúkọ tèmi, Ájí Ara Màlífà. Èèyàn máa sọ pé agbọ́n má bí wọ́n. Ẹ̀mí ìmọ̀lẹ́ tẹ́sí ń pè mí lágbọ́n má bí wọ́n o, but Ájí Ara Màlífà agbọ́n má bí wọ́n yẹn gangan ló mọ́ mi lára jù. Ẹ tó ti pé ìbéèrè Mùrísíkù náà, ta ló ń jẹ́ Mùrísíkù? Wọ́n sọ pé àìbèrè Ramàlífà, Ájíà.
Ah, bẹ́ẹ̀ni, Ájíà.
Ẹ o, ẹ ṣe, mo dúpẹ́
Bákan náà lójú òpó YouTube náà wọ́n wà bẹ́ẹ̀.
Ẹ tẹ bá tẹ̀ tẹ̀ ní social media, tẹ bá tẹ̀ Ájí Ara Màlífà, ẹ o, wà wà ń bẹ̀.
Ájí Ara Màlífà TV.
TV, anywhere, ò bá jẹ́ lórí Facebook and fans, ò bá jẹ́ agbọ́n má bí wọ́n, tẹ bá ṣàtìjẹ́ èmi, mo fẹ́ lè sọ pé mi kàn mo ń jẹ́ Ramalifa yẹn torí it is customized name and it is a company name tá a register. So ó ti wá dorúkọ mi gan pàápàá. Ẹlòmíì gan ọmọ orúkọ mi kan Ramalifa, òun náà ní sọ.
Ẹlòmíì àgbẹ̀ Rama Rama Rama.
Ẹ ò, ẹ ṣe, wọ́n ti sọ mí lẹ́nu pé lórí níní ṣì lò ní Rama níjọba. Ẹ ṣe, ẹ̀yin olólùfẹ́ wa, lágbára Ọlọ́run bá ní tẹ́lẹ̀ wàrà wa. Thank you so much, I appreciate you guys.
Àmín.
I love you.
Àmín. Tó, ẹ̀yin èèyàn wa, ẹ jájọ tó pàdé comment section. Èwo lẹ́yìn tún dì mú nínú eléyìí o? Ẹ pín fáwọn ẹlòmíín. Ẹ má sì gbàgbé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy wa níbi tẹ́ ẹ ti máa ń rẹ́rìn àrín tàkìtì yẹn. Ẹ lọ síbẹ̀, ẹ bá débẹ̀, ẹ subscribe tẹ́yìn ò báyìí tí ì wò rí. Tẹ́yìn gan bá débẹ̀, ẹ mọ̀ rí ní tá à ń sọ. Ìgbélárugẹ àṣà àti èdè wa ó ṣe pàtàkì o, ó ṣe kókó. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ tún ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó yá, ẹ máa share ẹ̀ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Yes, ma.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.
Ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù, ó gbààyè, òun ni ẹ máa wò.
Daniel Salomon